Awólọ́wọ̀ bàbá Olúwọlé o. Oyè níyì.
Bàbá Olúwọlé o.
Jeremiah o.
Bàbá Olúwọlé o.
Bàbá ọmọ tọ̀là dára lẹ̀ Awólọ́wọ̀ o. Ee, Awólọ́wọ̀ bàbá Olúwọlé. Bàbá ọmọ tọ̀là dára lẹ̀ o, Awólọ́wọ̀ o. Ee, Awólọ́wọ̀ bàbá Olúwọlé. Ọmọ Nàìjíríà lápapọ̀ o. Ọmọ Nàìjíríà lápapọ̀ o. Pàtàkì ọmọ Odùduwà. Ẹ jẹ́ ká kíra wa kú ara fẹ́ra kú o. Tìbọ̀ bá fẹ̀mí Awólọ́wọ̀ tó kún jọ sí i. Ó ṣèlú bàbá kẹ́nẹ́ lọ. Ọkọ̀ ọdọ̀wù ọlọ́bẹ̀ ló lẹ̀kọ́ o. Ọkọ̀ ọdọ̀wù ọlọ́bẹ̀ ló lẹ̀kọ́ o. Chief Anami Dìde Olú. Màmá Olúwa ṣẹ́gun lọ́yà mi o, Ọlọ́run jẹ́ kọjọ́ jìnnà síra wọn o. On the 9th of May 1987, Sìkìbọ̀ yìí Amẹ́ríkà ni mo wà. Tí mo gbélé mo gbọ́rọ̀ yìí wípé o. Bàbá tí Bolúwọlé fààyè lẹ̀ lọ, ọmọ Ṣógbólú fààyè lẹ̀ lọ, ọmọ ẹ̀fún yẹ̀lá àwọn òdìgbére. Eriwá erin ò lè dìde o. Eriwá erin ò lè dìde. Jèrí máyà mi ẹja ńlá lọ níbú. Bàbá sì fọ mọ́tọ́lá òye dìran. Àjànà búlúbúlú ó lè dìde ibi kìnìún lé wọ ọjà sí. Ẹranko tó bá kọjá ń bẹ̀ apárẹ́. Àwọ̀ aláàjì mi gbàdá mọ́ sí ọ̀run rè. Ọlọ́pọ̀lọ́ ló lọ ní Nàìjíríà yóò. Ọgbọ́n orí pẹ̀lú òye. Awólọ́wọ̀ ní ọ̀rọ̀ ọlọ́pẹ́ tó tó tó. Barrister lọ́ọ̀yà bàbá Ayọ̀délé. Ayọ̀délé àyàsọ́yọ̀dé ọ̀hún rè. Bàbá dókítà tó ń jẹ́ tòkun bọ̀ lọ o. Tòkun bọ̀ àyàdòsùn. Òye ni ìmì ẹja lálọ́ lómi. Bàbá Olúwa ṣẹ́gun lọ́ọ̀yà tó kún jọ sí. Ẹ̀gbọ́n àlè ajá wo fẹ̀sọ̀ Olúwa tó fún mi láyọ̀ mọ̀ṣọ́kọlù màmá rere ni. Bàbá wa ní kẹ́nẹ́ èké níbi owó pé ń so ọmọ àfihàn rẹ̀ fọṣọ. Ẹ̀wẹ̀ sóyìn níjẹ̀bú o. Gbogbo ọmọ alárẹ̀ mo máa ń kí yín. Gbogbo ọmọ Odùduwà mo máa ń kí yín. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ mo kí yín o. Ẹ kú wàrà fẹ́ra kú àwo tó lọ bàbá rẹ̀. Alimọ́tò káfàlì mọ́ wá èso. Alimọ́tò káfàlì mọ́ wá èso. Àyìndé ikú tó ṣe wá sí o. Fún gbogbo ọmọ ìbùnú Ádámọ̀ pátápátá. Alimutu rí kanko wá. Má fi ikú yọ̀ mí wẹ̀yìn èèyàn mi gbogbo wa pátá lájẹ́ gbèsè kú. Kò sẹ́ni tí onírọ̀rùn lọ́jọ́ kan o. Ọlọ́ jàjẹ́ kọjọ́ òjìnà síra wọn o. Àtúbọ̀tán là ń tọrọ kó dọjọ́ alẹ́. Awólọ́wọ̀ mi gbẹ̀yìn ẹ̀dá o.
Fáwọlọ́wọ̀ o, òṣèlú bàbá Kẹ́nẹ́. Who can tell me the full meaning of Awólọ́wọ̀ o? Òṣèlú bàbá Kẹ́nẹ́. Among all the regions, W, West in particular. O, on the death of Awo, our leader is not tired. L, later or sooner. O, our right shall be claimed. W, work for the freedom of kingdom. O, on the kingdom of freedom. Ẹ bá mi pawó lọ kí n gbọ́ náà. Bàbá ló tà ó nílùú wá sí màsímì. Àyè ló tọ̀ ló nílùú wá palùdà. Ẹ palùdà onílù mi ó yá o. Àṣebọ̀run ó ti rí, ilé ayé la ó ti mọ̀ o. Àbí lọ́jọ́ Sátọ̀dé, ó kú lọ́jọ́ Sátọ̀dé, ó wọlé lọ́jọ́ Sátọ̀dé, àpẹẹrẹ ńlá lè jẹ́. Awólọ́wọ̀ àlìjọ́nà ní owó bàbá rẹ̀. Bó tilẹ̀ ń ká pẹ́ láyé tó, àpẹ́ lọ́run àjù bẹ́ẹ̀ lọ o. Àtúbọ̀tán rere làdùwà kó wá. Ayẹyẹ tó bàbá ọmọ tọ́lá, àtúbọ̀tán ẹ̀ dára bàbá Olúwọlé. Ọmọ Sokolu ọbọlúwà kó dẹ̀lẹ̀ fẹ́ nire. Bàbá wo rèlé. Ó ti gbé ìpàdé dojú àlá o. Bàbá wo rèlé. Ó dẹ̀rìnà kó yé ni yóò dìgbà o. Bàbá wo rèlé. Àyàwó lọ́wọ́ yìí máa ti dá. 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 Àwọn ọmọ tálákà ń sòyìnbó. Àwọn ọmọ tálákà ń sòyìnbó. Ayé àwọ̀ lọ́wọ́ yìí máa ti dá. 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 Àwọn ọmọ tálákà ń sòyìnbó. Àwọn ọmọ tálákà ń sòyìnbó. Ayé àwọ̀ lọ́wọ́ yìí máa ti dá. Wẹ́rẹ́ ló bá wa ṣe. Bàbá nínú òṣèlú o, bàbá nínú òṣèlú o, tó jẹ́ kí ilẹ̀ wa lómìnira.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Free education dàrú pé kò lè ṣeé ṣe.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Liberty Stadium èyí tó ń bẹ ní Ìbàdàn.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní Ifẹ̀ Ọọ̀ni.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
Fundamental human rights fún gbogbo ọmọ Nàìjíríà o.
Wẹ́rẹ́ ló bá wa ṣe.
First television láfíríkà èyí tó ń bẹ nìbàdàn.
Wẹ́rẹ́ ló bá
Àwòlọ́ a ó máa ráwò mọ́ o. Àwòlọ́ a ó máa ráwò mọ́. A ó lọ Ọbáfẹ́mi Awólọ́wọ̀, a ó lọ, a ó máa ráwò mọ́. A ó lọ, O Parliament House náà kọ́kọ́ tẹ̀ sí. Methodist náà kọ́ ṣe sáàfíìsì o. Ọmọdé wa, alàgbà wa, tẹ́bìtọ̀ rẹ̀ tójú lù mọ́ o. Military pẹ̀lú civilians, tọmọléèwé táwọn àjọsìn o. Wọ́n ṣàdúrà fún, wọ́n ṣàdúrà fún wọ́n bá kó délé fún bàbá nìkan náà o. Látòkè bọ́là ó di ìbàtí o. Stadium náà tún tẹ bàbá sí. Ológun dúró wámúwámú. Representative láti foreign country. Civilian àwọn ọpọlọ bíbá o. Ọlọ́pàá àwọn yẹn ó lóun kà. Wọ́n ṣàdúrà fún, wọ́n ṣàdúrà fún. Bàbá ó délé fún bàbá kẹ́nẹ́ o. Láti Ìbàdàn ó dé kó fẹ́ dira o. Ilé ẹ̀ là pápá náà kọ̀kọ̀ tẹ́ sí. Ọjọ́ kejì National Stadium. Bòjó ṣe pọ̀ tó, wọn ò wòjò lójú. Gbogbo aráàlú kò sínú òjò láti ṣe fún bàbá Olúwọlé. Aláwòrán bí jẹ́ gbẹ̀yìn wa ò sùn ọ̀hún. Ìyàwó lọ́wọ́ bá, ìyàwó lọ́wọ́ bá, ìyàwó lọ́wọ́ bá, ìyàwó lọ́wọ́ bá, ìyàwó lọ́wọ́ bá bá wà nìkan náà. Saturday, 6th of June 1997, tọ́sìkú bàbá Awólọ́wọ̀ mi nílùú Kẹ́nẹ́. Èrò wọn pọ̀ lọ bí bàbí rẹ̀. Ọmọ Nàìjíríà lápapọ̀ wá dúpẹ́. Federal Military Government adúpẹ́. Lábẹ́ aláṣẹ wa Bàdàmọ́sí Ibrahim mi Babangida. Armed Forces Ruling Council adúpẹ́ o. Àtàwọn tó kù lẹ́yìn pátápátá o. Gbogbo ọmọ Nàìjíríà lápapọ̀ wá dúpẹ́ ṣeun wa o. Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Wẹ́ńgò kí a lọ.
Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Òdìjọ́ àbátúnpàdé o lẹ́sẹ̀ ògbèjì.
Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Ó dojú àlá o, ó dá ẹ̀nà kó.
Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Ó dojú àlá o, ó dá ẹ̀nà kó.
Àgùnbọ̀n wẹ́ńgò kí a lọ.
Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yìí ó, Ọlọ́run kò délé fẹ́ẹ̀yàn rẹ o. Ara ó fẹ́ òwò ọmọ àwo, ara do agbẹ́kùnjọ́ òye ọmọ rẹ. Ọmọ asúntẹ̀ máa gbọ́ ìyá, ọmọ àgbọ̀ ìyá máa rọdẹ. Ọmọ ojúgbélé rú ara máa kún. Ọmọ olóye mọ̀ ọmọ ìjọ́njò lọ́ba òjò lọ́ba kan ògbóǹdí díẹ̀ ní àwórèlé. Ọmọ ìjọgbẹ́rú màmá gbọ́gbẹ́ ẹ̀kọ́ o. Torí ẹrú ní sinmi ẹ̀kọ́ ò gbọ́dọ̀ sìyàn àwórèlé. Jeremiah ọmọ ológo jẹ́ ń lọ o. Ọmọ Lisa Ajuwọlá abẹ́ Olúmọ ọkọ ní ara kéńtà o. À ń ṣe lówùrọ̀ ó ń yọ lálẹ́, àmà ń ṣe lálẹ́ ó ń yọ lówùrọ̀ bàbá rẹ ni. Ọmọ àgbẹ̀ kéré nílé ìṣẹ́rí o. Tó jẹ́ pé lọ́jọ́ tó ń relú ṣẹ́rí tó ń rọ́kọ̀ lójú omi. Olóhùn ọmọ.